Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù 5 ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìmọ́lẹ̀, kámẹ́rà, iṣẹ́ apá kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 22. Ṣùgbọ́n Sámúẹ́lì dáhùn pé, Olúwa ha ní inú dídùn sí ẹbọ sísun àti ẹbọ ju kí a gba ohùn Olúwa gbọ́? Ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Sámúẹ́lì kínní orí 15 ẹsẹ̀ 22. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí ènìyàn rẹ̀, lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Èmi rántí èyí tí Amaleki ti ṣe sí Ísírẹ́lì, bí ó ti lùmọ̀ dè é lé ọ̀nà nígbà tí òun gòkè ti Íjíbítì jáde wá. Lọ nísinsìnyí kí o sì kọlu Amaleki, kí o sì pa gbogbo nǹkan wọn ní àparun. Má ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, ọmọ kékeré àti àwọn tí ó wà lé ẹnu ọmú, màlúù àti àgùntàn, ìbákasíẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sọ́ọ̀lù sì kó àwọn ènìyàn náà jọ pọ̀, ó sì ka iye wọn ní Telaimu, wọ́n sì jẹ́ 220,000 àwọn ọkùnrin ogun ẹlẹ́sẹ̀ pẹ̀lú ẹgbàárún àwọn ọkùnrin Júdà. Sọ́ọ̀lù sì wá sí ìlú ńlá kan ti àwọn ará Amaleki, ó sì bá dè wọ́n ní àfonífojì kan. Sọ́ọ̀lù sì wí fún àwọn Kénítì pé, Ẹ lọ yẹra kúrò láàrin àwọn ará Amaleki, kí èmi kí ó má bàa run yín pẹ̀lú wọn, nítorí pé ẹ̀yin ṣe oore fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n gòkè ti Íjíbítì wá. Àwọn Kénítì yẹra kúrò láàrin Amaleki. Sọ́ọ̀lù sì kọlu Amaleki láti Hafila títí ìwọ ó fi dé Ṣúrì tí ó wà ní apá kejì Íjíbítì. Ó sì mú Agagi ọba Amaleki láàyè, ó sì fi ojú idà run gbogbo àwọn ènìyàn náà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù àti àwọn ènìyàn náà dá Agagi sí, àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màlúù, àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn, àti ọ̀dọ́ àgùntàn àbọ́pa, àti gbogbo nǹkan tí ó dára. Wọn kò sì fẹ́ pa wọ́n run, ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára tí kò sì níláárí ni wọ́n parun pátápátá. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ Sámúẹ́lì wá wí pé, Èmi káàánú gidigidi tí èmi fi Sọ́ọ̀lù jọba, nítorí tí ó ti yí padà lẹ́yìn mi, mo sì mú ọ̀rọ̀ mi ṣẹ, kò sì mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó sì bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi, òun sì ké pe Olúwa ní gbogbo òru náà. Nígbà tí Sámúẹ́lì sì dìde ní kùtùkùtù òwúrọ̀ láti pàdé Sọ́ọ̀lù, wọ́n sì sọ fún Sámúẹ́lì pé Sọ́ọ̀lù ti wà ní Kámẹ́lì. Sá wò ó, òun kọ́ ibì kan fún ara rẹ̀, ó sì tọ̀ ọ́ lọ. Ó sì kọjá síwájú, ó sì sọ̀kalẹ̀ lọ sí Gilgali. Sámúẹ́lì sì tọ̀ Sọ́ọ̀lù wá. Sọ́ọ̀lù sì wí fún un pé, Alábùkún ni ọ́ láti ọ̀dọ̀ Olúwa wá, èmi ti ṣe èyí tí Olúwa rán mi. Sámúẹ́lì sì wí pé, Ǹjẹ́ èwo ni igbe àgùntàn tí èmi ń gbọ́ ní etí mi, àti igbe màlúù tí èmi ń gbọ́?
Sọ́ọ̀lù sì wí fún un pé, èyí tí wọ́n mú ti Amaleki wá ni, tí àwọn ènìyàn dá sí nínú àwọn àgùntàn tòun ti màlúù tí ó dára jùlọ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ, a sì pa èyí tí ó kù run. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, dúró, èmi ó sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí. Òun sì wí fún un pé, máa wí. Sámúẹ́lì sì wí pé, ìwọ kò ha kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì? Olúwa sì rán ọ ní iṣẹ́, ó sì wí pé, lọ kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amaleki run, kí o sì bá wọn jà títí ó fi run wọ́n. Èéha sì ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ ti sáré sí ìkógun, tí ìwọ sì ṣe búburú lí ojú Olúwa? Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́, èmi sì ti lọ lé ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Ágágì ọba Amaleki wá, èmi sì ti pa ará Amaleki run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màlúù, pàtàkì nǹkan wọ̀n-ọn-nì tí à bá parun, láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ ní Gilgali. Sámúẹ́lì sì wí pé, Olúwa ha ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bí pé kí a gba ohùn Olúwa gbọ́? Kíyèsi, ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ, àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, èmi kì yóò tún yí padà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yí padà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọn lọ́wọ́. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo mẹ́nu bà ìṣe pàtàkì gbígbọ́ràn sí àṣẹ Ọlọ́run ní gbogbo ìgbà, nítorí òun ni ó ṣe àkọsílẹ̀ ìtàn ayé rẹ. Kì í ṣe pé ó kàn kọ ìwé àkọsílẹ̀ náà nìkan, òun ni aládarí àgbà àti olùpèsè fún eré àkọsílẹ̀ náà fúnra rẹ̀. Orin Dáfídì orí 33 ẹsẹ̀ 11 sọ pé ìgbìmọ̀ Olúwa dúró títí ayérayé, àní èrò inú rẹ̀ láti ìrandíran ni. Ohun tí Ọlọ́run kọ sínú ìwé àkọsílẹ̀ rẹ̀ ni àwa ń ṣe jáde. Kò tọ́ fún àwọn òṣèré láti máa ṣe ohun tí wọ́n fẹ́ lórí ìtàgé. Ohunkóhun tí òǹkọ̀wé eré bá kọ ni wọ́n gbọ́dọ̀ ṣe jáde. Tí àwọn òǹṣèré kan bá ń ṣorí kunkun, ohun tí aládarí ní láti ṣe ni fífi ẹlòmíràn rọ́pò wọn. Ọ̀pọ̀lọpọ̀ àpẹẹrẹ wà nínú àwọn ará ìjọ Ìràpadà tí wọ́n ní ipa láti kó nínú ètò Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fi ṣọ́ọ̀ṣì sílẹ̀ tàbí wọ́n pinnu láti ṣàìgbọràn sí Ọlọ́run. Nítorí pé ètò Ọlọ́run gbọ́dọ̀ di mímúṣẹ, a kàn fi àwọn ẹlòmíràn rọ́pò wọn, wọ́n sì pàdánù ohun tí ó ní ní ìpamọ́ fún wọn. Ọlọ́run kò lè wà láì ní àwọn àṣàyàn. Ní kété tí ó bá pe ẹnìkan láti ṣe ohun kan tí ẹni náà sì ṣe àìgbọràn, ó máa pèsè ẹlòmíràn láti gba ipò náà. Àpẹẹrẹ rẹ̀ ni Ọba Sọ́ọ̀lù. Ní kété tí ó bẹ̀rẹ̀ sí í ṣe àìgbọràn Sí àwọn àṣẹ Ọlọ́run. Ó rán Sámúẹ́lì láti fi àmì òróró yan Dáfídì gẹ́gẹ́ bí ọba ní ipò rẹ̀. Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 1. Nígbà tí àwọn agbábọ́ọ̀lù bá ń ṣe eré lórí pápá, tí ọ̀kan nínú wọn sì ṣìwàhù tàbí kò kájú òṣùwọ̀n tí bí akọ́nimọ̀ọ́gbá ti fẹ́, wọ́n lè fi ẹlòmíràn rọ́pò rẹ̀ ní kíákíá. Àìgbọràn máa ń mú kí a fi ẹlòmíràn rọ́pò àwọn ènìyàn. Nínú Bíbélì kíkà wa tòní, Ọlọ́run fún Sọ́ọ̀lù ní iṣẹ́ pàtàkì kan, ó sì sọ fún un pàtó bí yóò ṣe ṣe é. Àmọ́ ṣá, ó ṣe àìgbọràn sí Ọlọ́run, ó sì pinnu láti ṣe ohun tó fẹ́. Àìgbọràn rẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, ó sì gba ìṣípòpadà. Ẹlòmíràn tí ó gba ìfirọ́pò nítorí àìgbọràn rẹ̀ sí ìtọ́sọ́nà Ọlọ́run òun ni Élì. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti fún ìran àwọn bàbá rẹ̀ Fíníhásì ní májẹ̀mú jíjẹ́ wòlíì títí láé nínú Númérì orí 25 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 13. Ó yí i padà nígbà tí Élì bẹ̀rẹ̀ sí í ṣe ohun tó fẹ́ yàtọ̀ sí àkọsílẹ̀ fún un lórí ìtàgé. Bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2 ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 36. Nígbà tí ó ṣẹ̀, Sámúẹ́lì ọmọ ẹ̀kọ́ṣẹ́ rẹ̀ ni a fi dípò rẹ̀ bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 3 ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 20. Olùfẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ gidigidi, ṣùgbọ́n tí o bá bẹ̀rẹ̀ sí í ṣe àìgbọràn sí àwọn ìtọ́sọ́nà rẹ̀, o ti gbé ara rẹ lòdì sí ìfẹ́ rẹ̀. Àwọn tí ó bá máa ń ṣe àìgbọràn nígbà gbogbo yóò padà gba ìfirọ́pò bí wọn kò bá ronúpìwàdà. Má ṣe dàbí wọn. Tẹ̀lé àwọn ìlànà aládarí àti olùṣàkóso ìgbésí ayé rẹ. Ṣe ipa tirẹ̀ nínú ìwé àkọsílẹ̀ náà pẹ̀lú ìgbọràn. Ìwọ yóò sì rí ní ìrírí ògo rẹ̀ ní gbogbo agbọ̀n ayé rẹ. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Olúwa, ìwọ ni aládarí àti olùṣàkóso ìgbésí ayé mi. Ẹ jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti gbọ́ràn sí àlàsílẹ̀ yín nígbà gbogbo kí n sì lè jẹ àǹfààní ògo tí ẹ ti pèsè sílẹ̀ fún mi látètèkọ́ṣe ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà kínní orí 20 títí dé orí 23 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.